TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV yìí. Ẹ wò, ojúmọ́ ò ní mọ́ o ká kìtàn kó má gbọ́rẹ́ tiẹ̀, ojúmọ́ ò sì ní mọ́ kẹ̀rẹ́ kí ọwọ́ kó máa mọ̀nà ẹnu mọ́ pé mo jẹ lánàá. Èyí la fi ń kíra wa pé ẹ káàárọ̀, ojúmọ́ ò ní mọ́ káwa má gorí ètò. Òní ọjọ́ Ajé, ọkọ̀ ọjọ́ Ajé kan so nínú oṣù kínní ọdún yìí tá a fi kásẹ̀ oṣù yìí ńlẹ̀, tá a fi bọ́ sínú oṣù míì láṣẹ Elédùmarè. Ayọ̀ la fi wọnú ọdún yìí, ayọ̀ náà ni a máa fi làájá lágbára ọba òkè. Eléyìí náà la fi ń kíra wa wípé ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńlá yìí pátápátá. Orí ìkànnì tẹ́ ẹ tún já sí òun náà ní ìkànnì BGI TV, ìkànnì eléyìí tàti máa ń fún yín láwọn gbogbo ètò ilé ètò sódojọ sínú rẹ̀. Bó jẹ́ ètò eléyìí àwọn kan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, àá fún yín. Bó jẹ́ ètò nípa ti ìròyìn, àá fún yín. Bó jẹ́ ètò nípa ti ìròyìn eré ìdárayá, àá fún yín. Ẹ rí wípé ìkànnì eléyìí tó jẹ́ pé ó wà lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé gbogbo àwọn nǹkan pátápátá òun náà ló sòdojọ sínú ẹ̀, òun náà ní ìkànnì BGI TV jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa lójú òpó Facebook, lójú òpó Instagram, pàápàá jùlọ lójú òpó YouTube, adúpẹ́ adúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Ibikíbi tẹ́ tí wọ́n náfààní láti máa wà nínú àwọn ojú òpó wa yìí, ẹ bá wa gbìyànjú, ẹ bá wa share rẹ̀. Tó bá jẹ́ ojú òpó Facebook lẹ́wà, ẹ má gbàgbé láti gbìyànjú láti dé ojú òpó YouTube. A wà níbẹ̀ yẹn, BGI TV, òun náà ni a wà níbẹ̀. Bàbá Gbàgede Ìmọ̀ TV la wà lójú òpó YouTube yẹn. Tó bá wá jẹ́ ojú òpó YouTube lẹ́yìn tí náfààní àti máa wò wá, ẹ má gbàgbé pé a wà lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀ la wà lójú òpó Facebook yẹn. Tẹ́ bá wá náfààní àti máa wà lójú òpó méjèèjì yìí, ẹ má gbàgbé láti máa fẹ̀ kan dé ojú òpó Instagram wa yẹn náà, ìyẹn gbàgede ìmọ̀_22, òun náà ní ojú òpó Instagram wa. Ẹ jẹ́ kájọ máa kọ́ mọ́ olùbọ́, kájọ máa ṣọ̀rẹ́, nítorí ọ̀rẹ́ làwọn máa ṣe. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, Oyènẹ́kàn lórúkọ bàbá mi. Olómi agbóhùn àwọn èèyàn ń pè mí, ọmọ ara kíni mí, màjọ méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì yàn. A tún ti káwọn ọ̀rọ̀ ìdí láàárọ̀ ní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé kan kẹjájọ máa jẹ̀gbádùn ètò títàárọ̀ òní láwọn ọ̀rọ̀ ìta àti mú wá tàti kó wá fún yín láàárọ̀ òní.
Èní tí ń ṣe ọjọ́ Ajé, gbogbo wa láàrin ìtàjé ṣe o. Ajé á fi ilé ẹnì kankan wa ṣe ibùgbé ànítáwọnú láṣọba mi aláwùrábí nínú ọ̀sẹ̀ tuntun tá a wà yìí. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ wọn ní gbogbo tẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí bá tún fẹ́ dé. Ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n, àti dé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ọdún ni mí, omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ torí àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ bá ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa ń pẹ́ àwọn ìròyìn yẹn tó jẹ mọ́ ti ìròyìn eré ìdárayá la máa kọ́kọ́ yànnàná kókó orí rẹ̀ fún yín ká tó wá wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé lónìí la máa wò èèyàn kọ̀ọ̀kan nínú ìsọ̀rí tá a wà, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, láti pèrègede fún ìpele tó kàn, ìyẹn round of 16 ti ìdíje AFCON èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Báwo ló ṣe máa yọrí sí lénìí? Á jẹ́ kí ẹ mọ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe ń lọ. Bákan náà, níbi ìdíje AFCON náà ni o, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ẹni ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Jose Peseiro, ó mà ti sọ di mímọ̀ Wípé ẹ wò, òun ò ní lọ́kàn láti gbẹ̀san nǹkan tí Guinea Bissau ṣe fún wa. Nígbà wo ló ṣe nǹkan fún wa? Kí ló ṣẹlẹ̀ gangan tí Peseiro fi sọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n mẹ́nu bà ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin Super Falconet gangan. Àwọn náà máa ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà lánàá, wọ́n dẹ̀ ti pèrègede fún ìpele tó kàn níbi ìdíje wo. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Mohamed Salah ó ti dákẹ́ o fún ó ti sọ̀rọ̀ sókè fún ìgbà àkọ́kọ́. Ẹ má gbàgbé wípé ó ṣe bẹ́ẹ̀, ó kúrò níbi ibùdó ìgbáradì ti ikọ̀ agbábọ́ọ̀lù Egypt torí ìfarapa tó ní. Kò wá sọ̀rọ̀ láti gbà náà, ó wá ti sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ wo ló sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Níbi ìdíje Australian Open èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́, Novak Djokovic, Sabalenka àti Coco Gauff, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n gbìyànjú lánàá. Ibo ni ìgbìyànjú wọn gbé wọn dé? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Lórílẹ̀‐èdè Spain, Xavi Hernandez ó sọ di mímọ̀ pé òun sì ní ìgbàgbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n sì lè dúró sókè téńté ibi ìdíje líìgì orílẹ̀‐èdè Spain, ìyẹn La Liga. Kí ló mú sọ ọ̀rọ̀ yìí? Kí ni wọ́n ṣe gan ní àná nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, Sancho, ẹnìkan tó ti fìgbà kan ní jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Berbatov, ó sọ di mímọ̀ pé Sancho tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n pàdánù yìí, àìfàmọ̀ kó má tẹsẹ̀ dúró síbi tó wà yẹn o. Kí ló mú kó sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àwọn ìdíje yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan bí wọ́n ṣe wáyé lópin ọ̀sẹ̀ máa mú wá sí etí ìgbọ́yìn. Ìdíje AFCON yóò ó ti tẹ̀síwájú láti àná, èní náà á tún tẹ̀síwájú. Báwo làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ṣe rí? Máa fi tó yín létí. Ẹ jẹ́ ká pàdé lórí pápá BGI TV kí wọ́n á yànnàná ẹ̀ fún yín dáadáa.
Ó dá jẹ́ fún yín láwọn kókó ilé ìta máa náǹfààní láti wò nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilé wa. Oríṣiríṣi ìwé ìròyìn ló tẹ̀lé mi wá sí àgbọ̀n láàárọ̀ òní yìí. Ẹ ṣáà wá nǹkan fìdílé, ẹ jájọ máa jẹ gbádùn ẹ̀ nínú ìwé ìròyìn Guardian láàárọ̀ òní yìí. Àjọ Serapo, yíyan àjọ tí máa ń dání lọ́wọ́ kọ́, pàápàá jùlọ ìjọba àpapọ̀ tàbí ìjọba kíjọba ilé tí wọ́n bá fẹ́ ná owó ànájù lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, mà ti ń kìlọ̀ fún ẹni tó jẹ́ ààrẹ fún lẹ́gbìmọ̀ aṣòfin àgbà àti ẹni tó jẹ́ aṣojú ẹlẹ́gbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, ìyọ̀n Akpabio àti Abbas, wípé ló máa ti ṣe ìkìlọ̀ gidigidi fún wọn wípé kí wọ́n yẹra fún wípé wọ́n fẹ́ tún fi owó kún owó ètò ìṣúná títọdún 2024 yìí o. Wọn ò gbọ́dọ̀ fún o kó tó di wípé wọ́n wọ́ wọn lọ sí ilé ẹjọ́ o. Ìwé ìròyìn Guardian òun náà ni àjọ Serap ti sọ ọ̀rọ̀ yẹn jáde láàárọ̀ níyìí. Nínú ìwé ìròyìn Vanguard, wọ́n mà ti kìlọ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àkókò kọ́ rèé o kéèyàn ó ṣàìsàn, èèyàn ò gbọ́dọ̀ ṣàìsàn nírú àkókò yìí o, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé kí ni ó dínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyìí. Àkókò ní ṣàìsàn, àìsàn sì ní ṣe wá lágbára ṣé Èdùmàrè. Ẹ̀tún wá gbọ́ àwọn àjọ kan màdé o tí wọ́n jẹ́ àjọ tí ń sọ̀rọ̀ nípa ìjàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, ìjà fún àwọn aráàlú, tí wọ́n pè ní CSO, ìyẹn Civil Society Organization, ni wọ́n ti ń pè fún wípé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà o, kí wọ́n gbójú agan, kódà kí wọ́n gbé ìgbésẹ̀ lórí ètò ààbò eléyìí tí yóò fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ẹ̀tún wá gbọ́ nínú ìwé ìròyìn Vanguard, arákùnrin kan màdé o, Àkúmẹ̀ lórúkọ rẹ̀, ó ní ìlàkàkà eléyìí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Bọ́lá Ahmed Tinubu tó ń làkàkà yìí láti lè mú ìràpadà bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà mà ní o. Látàrí ilé ìfọpo eléyìí tí Dangote ní, mo mọ̀ pé gbogbo wa náà la fẹ́ máa gbọ́ àwọn ìjábọ̀ lórí rẹ̀. Ní báyìí, Dangote sọ pé òun ti ṣetán òun láti pín àwọn epo yìí, ìyẹn àwọn epo tó ti fọ̀ sí àwọn ilé ìfọpo eléyìí tó dín ní 250,000. Òun ni ó sọ pé òun máa bẹ̀rẹ̀ sí ní máa pín káàkiri o fún àwọn ilé epo, àwọn ilé epo tí wọ́n jẹ́ alágbàtà epo. Inú ìwé ìròyìn Punch òní ẹ̀já jọ mú kájọ ka ìwé ìròyìn yẹn. Bẹ́ẹ̀ bá mú ìwé ìròyìn Punch yẹn, ẹ má ẹ̀ tí jùlẹ̀.
Nínú ìwé ìròyìn Punch yẹn náà, ẹ̀já mọ́rọ̀ nípa ti ọ̀rọ̀ ètò ìdìbò eléyìí tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ẹdó. Àwọn tí wọ́n jẹ́ adíje dupò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party ní ìpínlẹ̀ Ẹdó, wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní kùn ó. Bẹ́ẹ̀ ni wọ́n ń fa apájánú o wípé owó tó tó 30 mílíọ̀nù náírà, òun náà mà ní wọ́n sọ pé wọ́n fẹ́ máa ta fọ́ọ̀mù kó tó di pé wọ́n díje dupò ẹgbẹ́ àbá eléyìí wá ṣe rí bẹ́ẹ̀. Ẹ wo ìyẹn dínú ìwé ìròyìn Punch láàárọ̀ ní tájọ kà. Bákan náà, nínú ìwé ìròyìn The Nation, ọ̀rọ̀ tó kan gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní àwọn ìgbìmọ̀ eléyìí tí ń ṣàmójútó owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti ṣetán o láti wá jábọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Àìmọye owó oṣù òṣìṣẹ́ eléyìí tí ó kéré jù tí wọ́n máa kéde rẹ̀ báyìí. Tọ́ wọ́n wá sọ àwọn tí nínú ìwé ìròyìn Platform Times, ẹjẹ́ mẹ́lẹ̀ yìí kó tó di wípé a lọ sórí pápá. Àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ ẹ̀yà Ìgbò lọ́mọ àti pariwo àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n wà nínú ọgbà ẹ̀wọ̀n ní orílẹ̀-èdè olómìnira Bẹ̀nẹ̀, òun náà ni wọ́n lé ní 5,000 kìlò àdé. Ẹ wò ó, látòrí kókó yẹn òun náà láti fi wọnú eré ìdárayá tá a fún wa ní ìròyìn nípa ti eré ìdárayá. Ẹ jẹ́ nìṣó lórí pápá.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ibi tá a dé dúró yìí la pè ní Látòrí Pápá BGI TV. Níbí láti máa gbé yín tíràbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín námánàmá, kétí yín má bàa dì sí àwọn ìròyìn tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí nípa ti ìròyìn eré ìdárayá. Ìgbàgbé olóògùn bẹ́ẹ̀ gbàgbé, èmi kò lè gbàgbé. Ẹ jẹ́ kí n rán yín létí pé kẹ́ ẹ máa ṣe eré ìdárayá lóòrèkóòrè, torí tẹ́ bá ń ṣe eré ìdárayá lóòrèkóòrè, àwọn àṣe àgọ́ ara yín láǹfààní púpọ̀, èyí tẹ̀yin fúnra lára yín tí ẹ̀rù kó lè ṣe àgọ́ ara yín. Ẹ̀dìyẹn mú láàárọ̀ yìí, ẹ má fi jẹun, ẹ lọ ṣeré ìdárayá tẹ̀ bá ti ṣe ẹyọ kan láàárọ̀ yìí. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjò òdú ni mí, omi kì í ṣe àìmọ̀ fúlókò, torí ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pé kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Màá bá débi tá a dé yìí, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn pè mí. Ọ̀yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn eré ìdárayá yẹn wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ má gbàgbé o wípé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde, ẹsẹ̀ kòkó grassroots láti máa ń tàbàyè lọ sílẹ̀ òkèrè. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, ìyẹn under 20, tó jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Falconet, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti gba àyè sílẹ̀ níbi ìdíje àgbáyé ife ẹ̀yẹ àgbáyé ti FIFA Under 20 Women's World Cup, èyí tí ó máa wáyé ní orílẹ̀-èdè Colombia bẹ̀rẹ̀ láti ọjọ́ 31 oṣù kẹjọ sí ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Falconet ni wọ́n ṣe bẹ́ẹ̀ ní àná ní orí pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú lánàá láti rí pé àwọn rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó dàbí ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ qualifying sí ìpele tó kàn níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí yóò máa wáyé nínú ọdún yìí. Ẹ má gbàgbé, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yẹn láti rí Chiamaka Ugochukwu àti ẹni tí ó jẹ́ Àjàkáyé ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi ribiribi tí wọ́n ṣe lórí pápá ni wọ́n fi ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà lánàá láti rí pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú lánàá yìí. Ẹ jẹ́ kí wọ́n máa sọ di mímọ̀ fún yín pé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀pọ̀ ìgbà ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti àwọn obìnrin yìí, FIFA Under 20 Women's World Cup. Ìgbà wọ́n ti kópa látìgbà tí wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀, wọ́n sì ti láǹfààní láti mú ipò kejì nígbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ọdún 2010 àti ọdún 2014, kí wọ́n tó wá dé ìpele semi-final nínú ọdún 2012, ìyẹn lórílẹ̀‐èdè Japan. Eléyìí, ẹ má gbàgbé o, ọdún yìí a máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí ó máa wáyé lórílẹ̀‐èdè Colombia lẹ́yìn tá a na orílẹ̀‐èdè Burundi tán lánàá. Ó yá, jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, kí n mẹ́nu kúrò bẹ́ẹ̀, ká bọ́ síbi Ìdíje AFCON èyí tó ti gbìyànjú tó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Guinea Bissau lẹ́ni ní o kò ní dọ̀la láti wò ó bóyá lótìtọ́ àti lódodo ni a máa wọ̀ ìyọ́n kankan bọ́ sí ìpele tó kàn. Ẹ má gbàgbé pé àmì 4, 4 points la ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Group of death ni wọ́n pe group wa. Ẹ jẹ́ ká wo bí nǹkan ṣe máa rí. Côte d'Ivoire fẹ́ qualify, Nàìjíríà fẹ́ qualify, Equatorial Guinea náà fẹ́ qualify. Ta ló máa já mọ́ lọ́wọ́? Eléyìí tó wá kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n òun ni ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ó ṣe pẹ̀sẹ́rò, ó ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, mi ò ní lọ́kàn láti gbẹ̀san lára ikọ̀ agbábọ́ọ̀lù Guinea Bissau. Bẹ́ẹ̀ bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Guinea Bissau yìí ni wọ́n wá sórílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje kò mẹ́sẹ̀yọ, ìyẹn qualifier, tí wọ́n wá nà wá mọ́ ilẹ̀ wa, ìyẹn ní ìlú Àbújá, pẹ̀lú àmì ayò 1-0. Látìgbà náà ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń wò wípé àṣà lè rí àwọn ará bí yìí náà mọ́ látìgbà náà ká tó tún wá fẹ́ pàdé lẹ́ni gangan ní ìlú Abidjan ní orílẹ̀-èdè Ivory Coast. Ẹ jẹ́ ká wò ó bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé ní èní. Ẹ má mí iṣẹ́ o, a gbọ́dọ̀ wò ó bá ṣe máa yanyan sí ìpele tó kàn. Ẹ jẹ́ kí n mẹ́nu kúrò ńbẹ̀. Wọ́n ti wá sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Troost Ekong àti Sanusi, ni wọ́n ti ń ṣe méjì lórí wọn wípé ó ṣeéṣe kó má kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé lẹ́nìí nígbà tá a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Guinea Bissau. Wọ́n ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìyẹn ti Troost Ekong, wọ́n ti rẹ́ni tó máa rọ́pò rẹ̀. Calvin Bassey ni wọ́n ti fà lọ́wọ́ sókè gẹ́gẹ́ bí ẹni tó ṣeéṣe kó rọ́pò rẹ̀, nígbà tí Bruno Onyemaechi ó ṣeéṣe kó rọ́pò Sanusi ní ọwọ́ ẹ̀yìn yẹn. Ẹ má gbàgbé pé point kan péré la ní láti yanyan sí ìpele tó kàn yẹn, round of 16. Bó ṣe máa jẹ́ lálẹ́ òní, nírọ̀lẹ́ òní nìyẹn. Ohun tẹ́ bá rí Troost Ekong àti Sanusi, ẹ má jẹ́ kí ó ṣiyèméjì sí yín. Ohun tó ṣẹlẹ̀ ni mo ti mú wá sétí ìgbọ̀nyín. Ẹ wo Mohamed Salah, ṣé ká sọ pé àdúrà akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Jurgen Klopp, ṣó ṣẹ́ mọ́ lórí ni? Bẹ́ẹ̀ bá gbàgbé, ó sọ di mímọ̀ pé òun ò gbàdúrà fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀ Egypt láti lọ jìnnà níbi ìdíje AFCON. Torí ta ni? Torí agbábọ́ọ̀lù rẹ̀ Mohamed Salah. Ṣé àdúrà ẹ̀ tí wá ṣe báyìí? Mohamed Salah ló ti fara kó ìfarapa o níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kẹ́yìn. Eléyìí ló jẹ́ kí wọ́n mú lọ sí orílẹ̀-èdè England nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool láti máa tẹ̀síwájú pẹ̀lú ìtọ́jú tí wọ́n ń ṣe fún lọ́wọ́. Kò wá sọ̀rọ̀ láti gbà tó ti kúrò ńbẹ̀, ṣùgbọ́n ó padà sọ̀rọ̀ ní àná òde yìí. Ó ní ẹ wò ó, ó wù mí ní kí n tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Egypt, ṣùgbọ́n ìfarapa tó dé bá mi yìí kò ní jẹ́ kí n lè tẹ̀sí iwájú mọ́. Ó ní àwọn máa pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó pọ̀, pàápàá jùlọ èyí tó máa wáyé lónìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cape Verde. Ẹ wò, Mohamed Salah ó sọ̀rọ̀ púpọ̀ o. Ó ní mo gbàgbọ́ pé àwa náà lè ṣe dáadáa. Ẹ wò ibi tí nǹkan dé dúró fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Egypt báyìí, ọwọ́ Ọlọ́run ní qualifying wọn ló wà lọ́wọ́ báyìí o. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n bọ́ sí ibi ìdíje bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, ìyẹn lawn tennis. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Djokovic, Sabalenka àti Coco Gauff ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti gbìyànjú láti perégedé sí ìpele tó kàn níbi ìdíje Australian Open, ìyẹn quarter finals, èyí tí ó ti ṣe bẹ́ẹ̀ tó ti gbìnàyà láti nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Novak Djokovic òun ló fi ìyà jẹ ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré kan tó fẹ́ ṣe bẹ́ẹ̀ tó fẹ́ gbiná wojú àgbà, ṣùgbọ́n Novak Djokovic ó fi àgbà hàn pé èmi ojú ẹ lọ nídìí iṣẹ́ yìí láti yanyan nígbà tó nà án ní ìpele tí ó kàn. Bákan náà, nípa ti àwọn obìnrin, Sabalenka number one, ẹni tó ti gba ife ẹ̀yẹ tí wọ́n gbá lọ́wọ́lọ́wọ́ yìí, ẹni tó wà lọ́wọ́ rẹ̀ náà ló ṣe bẹ́ẹ̀ ló fi ìyà jẹ agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì, ìyẹn obìnrin kan, nígbà tí Coco Gauff náà òun náà gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ láti yanyan sí ìpele tó kàn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje Australian Open èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Spain? Xavi Hernandez ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ò tí ì sọ retí náà, àwọn sì máa jà débi tó lápẹ̀rẹ̀ láti rí pé àwọn rí ọwọ́ mú níbi ìdíje La Liga. Báwo ló ṣe sọ? Látàrí bí wọ́n ṣe jáwé olúborí lánàá nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Real Betis pẹ̀lú àmì ayò 3-2. Lọ́pẹ́lọpẹ́ Ferran Torres ó gba góòlù oníbẹ̀ta wọlé, ìyẹn hat-trick, láti rí i pé wọ́n jáwé olúborí. Xavi Hernandez ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, mo sì nígbàgbọ́, mi ò tí ì sọ̀rọ̀ ìtínú, a sì lè rí ọwọ́ mú níbi ìdíje Spanish La Liga lọ́dún yìí. Ẹ jẹ́ ká mẹ́nu kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé lánàá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti.
Asian Cup èyí tí wọ́n ń gbá lọ lápá ibìkan lórílẹ̀‐èdè àgbáyé, Oman àti Thailand wọ́n gbọ́ 0-0. Kyrgyzstan àti Saudi Arabia wọ́n kojú ara wọn. Saudi Arabia ló jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0. Nípa ti ìdíje AFCON èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́, Morocco àti DR Congo wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan, 1-1. Zambia àti Tanzania, ẹyọ kọ̀ọ̀kan làwọn náà gbá. South Africa wọ́n kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Namibia ní o, 4-0 ni wọ́n fi ṣe yà fún wọn lánàá. Níbi ìdíje English Premier League, nǹkan ṣẹlẹ̀ lẹ́yìn tí Arsenal jáwé olúborí pẹ̀lú àmì ayò 5-0 lánàá òde yìí. Sheffield United àti West Ham wọ́n gbá àmì ayò 2-2. Liverpool náà kó bẹ́rẹ̀ yà mọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth mọ́ ilé wọn, wọ́n náà wọ́n yà yẹn pọ̀ jù ní àná òde yìí. Níbi ìdíje Spanish La Liga, Osasuna 3-2 ni wọ́n fi na Getafe. Real Madrid wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-2 ló fi na Almeria. Real Betis wọ́n gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona pẹ̀lú àmì ayò 4-2. Girona àwọn náà fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla nígbà tí wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 5-1. Lẹ́nìí bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé lé mo fẹ́ kà fún yín yìí ní orílẹ̀-èdè kan lórílẹ̀ àgbáyé. Nípa ti ìdíje Asian Cup, Qatar àti China wọ́n máa gbéná wojú ara wọn. Tajikistan àti Lebanon wọ́n máa gbéná wojú ara wọn. Níbi ìdíje AFCON tí yóò máa wáyé lẹ́nìí, Guinea Bissau àti Nàìjíríà, ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó máa kọ́kọ́ wáyé lẹ́nìí nìyẹn níbi ìdíje AFCON. Equatorial Guinea àti Ivory Coast wọ́n máa gbéná wojú ara wọn. Àsìkò kan náà làwọn àti orílẹ̀-èdè Nàìjíríà jọ máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn. Cape Verde àti Egypt àwọn náà máa gbéná wojú ara wọn. Mozambique àti Ghana àwọn náà máa gbéná wojú ara wọn tó bá di aago 9 èní. English Premier League, Brighton Albion àti Wolverhampton Wanderers ni wọ́n máa gbéná wojú ara wọn níbi ìdíje English Premier League ti èní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí mo ṣe máa jẹ́ láàárọ̀ yìí lórí pápá BGI TV. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ìtẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká fàdúrà ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, pàápàá jùlọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ká lè ṣe àṣeyọrí kárí ohun mú bọ̀ níbi ìdíje AFCON. Títí dìgbà míì, òdù ni mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Fẹ́lẹ́ Sports náà pè mí. Tábà débi tá a dé dúró yìí, wọn ò ní wo ẹ̀rọ VAR lórí ọ̀rọ̀ ayé yín o. Tí wọ́n bá lọ wò ń kọ́ fún àǹfààní tiyín àti tèmi ló máa jẹ́ o. Ètò Ojúmọ́ Aláyọ̀ ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọgbọ́n, ẹ má yí kúrò.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tí a ti lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá. Ẹ jẹ́ ká máa fi àdúrà ran àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Ó kàn wọ́n mí pé bóyá tí n bá lè lọ pé kémi náà lọ bá wọn gbá bọ́ọ̀lù, mo lè rán Ṣẹ́gun Ẹ̀dìbò yóò lè tí ò bá tẹ̀ lè fẹsẹ̀ gbá bọ́ọ̀lù, á lè fọwọ́ mú bọ́ọ̀lù, á ṣe goalkeeper náà ń bẹ̀. Ká gbàdúrà fórílẹ̀-èdè Nàìjíríà yìí pé kí wọ́n jáwé olúborí, kò sí ohun tí ò lè ṣeé ṣe o. Ẹ mọ̀ pé a ti gba àwọn ife ẹ̀yẹ yìí bí ìgbà mélòó kan sẹ́yìn. Bàbá gba ife ẹ̀yẹ wálé, bàbá ṣáà ti ń gbé bọ̀, kó máa gbé bọ̀ lọ́dọ̀ tèmi. Gàrí nìyá mi ń tà, ìyá Ṣẹ́gun ń tẹ̀pà, ìyá Mary sì rèé, pure water làwọn ń tà. Ṣẹ̀wárí ìyá Ràbílà, ìyẹn ń ta ṣúgà, ṣẹ̀sì rí afẹ́lẹ́, ìyẹn ń ta ṣíbí. Gbogbo ẹ̀ tí wàá wọnú ara wọn ni bàbá da gàrí àtẹ̀pà pẹ̀lú ṣúgà àti pure water tá a dà sínú kọ́ọ̀pù tí wọ́n gbé wá, á sì fi mu gàrí bá ṣe máa ń ṣe láyé ìgbà náà. Àwa tá a lọ sí school, public school, Ọlọ́run ṣàánú wa ṣá. Ẹ jẹ́ kí amúṣẹ́ wa lókùnkúndùn bá a ti ń gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n jáwé olúborí.
Nínú àwọn tí wọ́n nà wá nínú ọlọ́rẹ̀ẹ́ sọ̀rẹ́, káwá lè nà wọ́n gidi gan ní ọlọ́ta sí ọ̀tá, nítorí kò sọ̀rẹ́ báyìí mọ́ o. Kí Elédùmarè kí èmi náà wà lọ wá gò tèmi náà débi tí Osimhen báyìí, ìyẹn nìkan ló kù. Ẹ jẹ́ kí amúṣẹ́ wa lókùnkùn rẹ̀, jẹ́ kí èmi padà sínú ìròyìn eléyìí tí mo máa fún yín nínú ìwé ìròyìn olójoojúmọ́ tó jáde lórílẹ̀‐èdè wa Nàìjíríà láàárọ̀ yìí. Ẹ ṣàwọn nǹkan fìdílé kájọ máa jẹ gbádùn ẹ̀. Nínú ìwé ìròyìn Guardian láàárọ̀ yìí, gbogbo alámọ̀ àjọ SERAP tó jẹ́ wípé àwọn ní àjọ tó jẹ́ pé wọ́n máa ń gbẹnu sọ̀rọ̀ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí aṣojú wa wọ́n bá fẹ́ máa náwó ní ìnákúnà, ní ìná àpà, ní ìná pé kò sẹ́ni mọ̀ mú mi. Ẹ̀ wá gbọ́, ọ ti fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ní tòótọ́ o. Àwọn tí wọ́n jẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin àtàṣòfin àgbà àtàṣojú ṣòfin, ìnákúnà, ìná àpà báyìí ni wọ́n fẹ́ máa ná. Lọ́pọ̀lọpọ̀ àjọ SERAP tó jẹ́ kí wọ́n jẹ́ kí a máa mọ̀ báyìí o. Nínú ìwé ìròyìn Guardian ni wọ́n sọ pé àjọ SERAP àti àwọn tí wọ́n tó 20 àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wọ ẹni tó jẹ́ ààrẹ fún lẹ́gbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn Godswill Akpabio, àti abẹnugan fún lẹ́gbìmọ̀ aṣojú ṣòfin, ìyún Tajudeen Abbas. Wọ́n máa sọkùn sí wọn lọ́rùn àti lẹ́sẹ̀ báyìí ni wọ́n wọ́ wọn turuturu lọ sí ilé ẹjọ́ tó ga tí ń bẹ nílùú Àbújá, níbi tí wọ́n sọ pé àwọn lẹ́gbìmọ̀ aṣòfin àgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, owó ètò ìṣúná tí wọ́n kọ òun náà ni ó dín ní 207 bílíọ̀nù náírà, ìyẹn ₦197 billion tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n máa gbé lọ sókè o. Ó máa yani lẹ́nu, 300, ó tún lé lọ́ọ̀ọ́dúnrún, ₦344 billion, òun náà ni wọ́n máa sọ pé wọ́n gbé lọ sókè o. Nígbà tí àjọ SERAP tí wọ́n máa wò wọ́n ní irú eléyìí ò tẹ́ ṣẹlẹ̀ rí, wípé láti bí ọdún 1999 tí ètò ìjọba àwarawa ti padà sí orílẹ̀-èdè Nàìjíríà, ìpè eléyìí ó yani lẹ́nu púpọ̀. Ṣẹ̀wárí Akpabio àti Abbas, òun náà ni wọ́n gbé lọ sílé ẹjọ́ o. Bí wọ́n ṣe gbé wọn lọ ilé ẹjọ́, fi ẹjọ́ wọ́n fi kàn wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n tún fi kan àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún náà, nítorí pé àwọn aṣòfin tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ níṣe ni wọ́n dáwọ́ wọn kọ́, wọ́n sì ń wò su àfi bí ẹ̀pà tí wọ́n rí nǹkan kan sọ sí i. Nígbà tó mọ̀ yìí pé wọ́n bá ti kán látojú báyìí, ó di dandan kóyin kóun náà kan sí ìgbà àyà ọwọ́ aníṣẹ́ rí nínú ètò òṣùná eléyìí tí a tẹ̀ fẹ́ ná lọ́dún 2024 tá a wà nínú rẹ̀ yìí, owó tó lé ní 500 bílíọ̀nù náírà òun náà ni àwọn aṣòfin ló máa tẹ̀ gbà. ₦514 billion ló máa lọ sọ́dọ̀ tiwọn nìkan. Kí ni wọ́n fẹ́ ṣe? Kí ló lè tó bẹ́ẹ̀? Ọ̀nìṣẹ̀rí lọ́dún 2023 tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, òun ló jẹ́ wípé ₦228 billion òun náà ni owó tó jẹ́ ètò ìṣúná tí wọ́n kọ fún tọ̀dọ̀ tiwọn nìkan o. Ṣùgbọ́n nígbà tí ó wá rí, òun náà lọ́wọ́ sọ pé àwọn náà fẹ́ fi owó kún ti tọ̀dọ̀ wọn. Nígbà ó wá fowó kún, ìta ni wọ́n fẹ́ gbé lọ síwájú ẹ̀. Ṣebí táwọn kan bá fi owó kún tọ̀dọ̀ tiwọn, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà yìí tàbí ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin, òun náà ni wọ́n ń gbé lọ wájú ẹ̀ tí wọ́n máa wá yẹ̀ wò. Nígbà tí dókítà tó wá ṣàìsàn báyìí, àbí nígbà tí agbẹjọ́rò tó wá di wípé òun náà dáná, ta ni yóò bá rojọ́ tàbí ta ni yóò wo dókítà sàn? Òun náà wá ní àjọ SERAP náà wá òpè àwọn ò lè máa lajú wálẹ̀ kíta lòbó kò wọ̀. Àwọn tó sì jẹ́ ẹlẹ́kànlẹ́kàn láwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tó 20, òun náà ni wọ́n pawọ́pọ̀ nínú ẹjọ́ náà. Wọ́n pè ẹjọ́ náà, kódà ẹjọ́ ọ̀hún ó ti ní nọ́mbà lé lórí o, FH ìyẹn Àbújá CS 68/2024, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní gbé ẹjọ́ lé lórí. Bá ibi ọ̀rọ̀ bá wá kù sí, àjẹkẹ̀ máa gbọ́. Kọ́lọ́run ó ṣàánú wa ní bó bá jẹ́ pé 514 bílíọ̀nù náírà òun ni yóò lọ sọ́dọ̀ tiwọn lásán. Ọlọ́run, bílíọ̀nù náírà ni o. Ọlọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ wò ó, bí àwọn kan bí wọ́n ṣe ń gbìyànjú àti máa kówó lóní tùrùtùrù sí àpò wọn, òun náà ni wọ́n máa ń kìlọ̀ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kéèyàn kéèyàn kan kó má ṣàìsàn lásìkò yìí o. Àsìkò yìí kọ́ ló jẹ́ kéèyàn ṣàìsàn. Àsìkò wo ni yẹn ó wàá ṣàìsàn? Àbí kéèyàn gan sọ pé òun fẹ́ ṣàìsàn ni? Ẹ wo, ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu mi o. Ẹ̀jájọ tẹkọ̀ létí dénú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì. Níbẹ̀ ni wọ́n ti sọ pé ṣẹ̀rí lóòótọ́ àti lódodo ni wípé ó ṣeé ṣe o kéèyàn ṣàìsàn, ṣùgbọ́n òun tó burú jáì ńbẹ̀ náà ni wípé láti tọ́jú ara èèyàn, nítorí pé bí àwọn kan bó ṣe ń wọ́n gegere sí i lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kì í wá ṣe pé àwọn kan wọ́n gegere sí o, wípé àwọn oògùn eléyìí táwọn èèyàn ń lò òun ló wọ́n gegere sí i. Ọ̀hún oògùn tó wá ṣe kókó ọkọ̀ ń bẹ̀ ò ọ̀ní oríṣiríṣi bíi antibiotic, antibadiabetics, ọmọ àti ọ̀hún kan ó tẹ̀ ẹ̀ pọ̀ ńbẹ̀. Wọ́n ní àwọn oògùn tó jẹ́ gbòógì táwọn èèyàn lè lò tó jẹ́ pé yóò wò wọ́n sàn báyìí, òun ni owó àwọn ló máa lọ lóní gegere sí o. Àwọn akọ̀ròyìn gan wọ́n máa jáde o, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn èèyàn Lára àwọn èèyàn eléyìí tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, òun náà ni ó porúkọ ara rẹ̀ ní Ìdòwú. Oníṣẹ́ rí oògùn kan wà ó tóun máa ń lò tí wọ́n porúkọ rẹ̀ ní ìnsùlíìnì. Nígbà òun bá débẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí 3,000 lòun rà ó, àmọ́ lẹ́nu ọjọ́ 2 tóun rà lẹ́gbẹ̀rún 3 tán, tóun ní pé òun padà débẹ̀, ó ti di 5,000, ó tún lé díẹ̀ lé lórí o, ó ti fẹ́ mú bí ìdá 2 lónìí ìlọ́po. Òun ni àwọn tí wọ́n wá mọ̀ nípa ètò ìlera láti ń pariwo, ẹ má fa àsìkò yìí ṣàìsàn, nítorí kíni? Nítorí oògùn ló wọ́n ló ní gegere yìí o, owó sì rèé, òun náà ni kò mà wọlé bó ti jẹ́ kó wọlé o. Bí wọ́n ṣe ń pariwo lórí ọ̀rọ̀ àìsàn, òun náà mà tún ní àjọ kan náà ló máa ń pariwo lórí ọ̀rọ̀ ààbò. Ọ̀rọ̀ gbogbo ń ṣe lórí alábàáhùn lórílẹ̀‐èdè Nàìjíríà wáyé, ọjọ́ wo la fẹ́ bọ́ ń bẹ̀? Ẹ̀ wá gbọ́ o, àjọ kan tí wọ́n pè ní Civil Society Organization, CSO, tí wọ́n ń rí sí orí ọ̀rọ̀ lórí oògùn àti ètò ìlera nípa ti ọpọlọ, òun náà ni wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní pè fún ètò ààbò eléyìí tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa o, àti wípé kí gbogbo àwọn tí wọ́n wà nípa ti ètò ààbò yìí kí wọ́n lè gbójú agan láti lè fi ètò ààbò tó dájú tó yè koro múlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀gbẹ́ni Prosper Ọ̀kàfò tí ó jẹ́ ààrẹ kẹfàtà fún ẹgbẹ́ òun ló bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Àbújá lánàá ọjọ́ Àìkú Sunday. Níbẹ̀ ló ti ń sọ wípé àìmọye àwọn àkọọ́lẹ̀ lórí ètò ààbò tó ti mẹ̀, yálà nípa ìjínigbé ni o tàbí àwọn agbésùmọ̀mí eléyìí tí ń ya lọ àwọn àgbègbè, tó sì jẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ aráàlú tí wọ́n náhùn ìjà tàbí tí wọ́n tẹ̀ nágbára ni wọ́n tẹ̀ ya lù láìrò tẹ́lẹ̀, wípé eléyìí náà ló ti ń wá di mọ́líkì yámìdínà o, wípé ó ti ń di ní gbogbo ìgbà. Òun náà ni àwọn agbésùmọ̀mí yìí wọ́n sì ti wò pé àsìkò tó bá wù wọ́n làwọn náà lè kọlù ibì kan tàbí lójú òpópónà márosẹ̀ tàbí láàrin ìgboro gan, tí wọ́n sì máa jí àwọn èèyàn gbé gba owó tùrùtùrù. Wọn nígbà wo gangan òun náà ni àfẹsílẹ̀ dà o. Ṣẹ̀rí ọ̀gbẹ́ni Prosper yìí ó sọ̀rọ̀ ilẹ̀kùn oníṣẹ́rí lápá ọ̀dọ̀ tiwọn, àwọn ti ṣetán láti rí wípé àwọn ṣe ojúṣe wọn bó ti tọ́ àti bó ti yẹ o, ṣùgbọ́n kí ìjọba àpapọ̀ káwọn náà ṣe ojúṣe tiwọn. Bí wọ́n ṣe pariwo kí ìjọba àpapọ̀ ṣojúṣe tiwọn, òun náà ló máa mú mi wọnú ìròyìn mi o, wípé ẹ fi ààrẹ lọ́rùn lẹ̀, ààrẹ wa náà ń gbìyànjú tiẹ̀. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún orílẹ̀-èdè Nàìjíríà yìí, ìyẹn aṣòfin àgbà George Akume, òun náà ló máa ń fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ló fi ọwọ́n lọ́kàn balẹ̀ o, wípé ṣé ẹ rí ààrẹ wa, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ dáadáa, ààrẹ tó mọyì, ààrẹ tó tún rẹwà fúnra ara rẹ̀ yìí. Èmi kọ́ mọ̀ ń sọ, Akume náà ló ṣàlàyé bẹ́ẹ̀ o, wípé ààrẹ yìí ló wà o láti lè wá mú ìràpadà bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tó jẹ́ pé ó ti dákú, ẹ̀mí díẹ̀ báyìí ní ń bẹ lẹ́nu rẹ̀. Akume òun ló ń sọ eléyìí o níbi ìsìn ìdúpẹ́ kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ láti lè bu ọlá fún ìyẹn ní ìjọ Àgùdà kan eléyìí tó wà ní agbègbè kan tí wọ́n pè ní Nyanya ní ìlú Àbújá lánàá ọjọ́ ìsinmi àná yìí. Ibẹ̀ ló ti ń sọ yìí pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ètò ọrọ̀ ajé eléyìí tó jẹ́ pé ó ti dákún lọ gbọ́nrán gangan débi wípé omi gan ò lè sáré lè tètè jì, òun náà ni ó jogún bá o lọ́wọ́ ìjọba eléyìí tó lọ ní àná yìí. Òun náà ni wọ́n ń sọ wípé ààrẹ ti wá ń gbìyànjú láti jí ọrọ̀ ajé yìí padà. Ó ní ẹ wò ó, gẹ́gẹ́ bí èmi náà ṣe jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, èmi náà mọ inú tìta o, mo sì mọ nǹkan tí ààrẹ tó jogún bá, bẹ́ẹ̀ sì rèé, mo sì mọ àwọn ìgbésẹ̀ àti ìpinnu tí ààrẹ tó mà níṣe o. Ó ti níṣe pẹ̀lú wípé ó fẹ́ mú ìràpadà bá ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí, kí gbogbo ẹ̀ kó lè máa lọ ní sínrínrín sìnrìnrìn lórí, kó lè máa lọ lóní sínrínrín sìnrìnrìn. Ó yẹ nìṣó nínú ìwé ìròyìn Punch, gbogbo wa la ti ń fẹ́ gbọ́ lórí sínrínrín sẹ̀rẹ̀rẹ̀ Àbájáde ilé ìfọpo ti Dangote eléyìí tó ní lórílẹ̀‐èdè Nàìjíríà tó wà ní ìlú Èkó, wípé nígbà tí ilé ìfọpo aládàáni sì ti wà, àǹfààní wo òun náà là á máa rí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ wá gbọ́, ilé ìfọpo Dangote ló mà ti sọ pé àwọn epo kan mà ti wà ńlẹ̀ o, tẹ̀wọ̀n ti ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa tà á fún àwọn alágbàtà epo àti ilé epo eléyìí tí wọ́n dín ní 250,000, ìyẹn 150,000. Òun náà ni àwọn tí ó fẹ́ máa ta epo ọ̀hún fún o ní ọ̀sẹ̀ tó kọjá ní ọjọ́ ajé Monday. Òun náà ni wọ́n ṣàlàyé wípé àwọn àjọ IPMAN yìí ni wọ́n ti ní ìpàdé o pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ alákòóso fún ilé ìfọpo Dangote yìí, wípé nígbà tí wọ́n sì ti ní ìpàdé yìí lọ́sì ti fẹnu kò wípé nígbà táwọn ó bá jọ tọwọ́ bọ̀ ìwé àdéhùn, wọ́n sì jọ tọwọ́ bọ̀ ìwé àdéhùn náà ní ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá o pẹ̀lú ààrẹ àjọ IPMAN ọ̀hún, ìyẹn Abubakar Maigadi. Níbẹ̀ náà ti sọ pé àwọn ẹgbẹ́ ọ̀hún ni wọ́n ti jọ tọwọ́ bọ̀ ìwé àdéhùn lórí àwọn epo tí wọ́n máa máa rà ń bẹ̀, epo pẹtiró ni o, epo dísù ni o, tí wọ́n sì máa máa rà. Àwọn tí wọ́n sì jẹ́ nínú ẹgbẹ́ IPMAN tí wọ́n ti fowó kan lẹ̀ ń bẹ̀, àwọn ni wọ́n tó 30,000, 30,000 member ni wọ́n ti fowó kan lẹ̀ o, ilé tí wọ́n bẹ̀rẹ̀ sí máa máa ta epo fún wọn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì tí yóò máa wọlé tó sì máa jáde. Ìyẹn jẹ́ ìjábọ̀ o látọ̀dọ̀ Dangote káwé ipa eléyìí tóun náà yóò kó lórílẹ̀‐èdè Nàìjíríà, bóyá yóò fi jẹ́ kí epo wálẹ̀ àbí yóò jẹ́ kí epo pọ̀ sí tí ó sì ní wálẹ̀. Gbogbo wa náà yóò ṣojú wa, kò ní ṣẹ̀yìn wa láṣẹ Elédùmarè. Ẹ wo, ọ̀rọ̀ ti fò gànà, ó ti gbọ̀nà bòmí ìyọba yìí o lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò òṣèlú. Òun náà mo mà gbà lọ ọmọ ọbí tí ọ̀nà gbẹ̀mí gbà, òun náà ní ìpínlẹ̀ Edo. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ wípé wọn yóò ṣe ètò ìdìbò ní ìpínlẹ̀ Edo ní inú ọdún tí a wà yé, bí wọ́n ṣe wò ọjọ́ 22 oṣù kejì ọdún tí a wà yé, ẹni tó wá jẹ́ olùdíje dupò sí ipò, àwọn tó jẹ́ olùdíje dupò sí ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party tí wọ́n ń wo ọjọ́ wọ̀nyí o láti lè ṣe ìdìbò abẹ́lé lọ́jọ́ àìkú Sunday ni wọ́n ti kọ̀ lọ́ní ṣẹ́ẹ̀rì 30 mílíọ̀nù náírà eléyìí tí wọ́n sọ wípé wọ́n yóò san láti ra fọ́ọ̀mù kó tó di wípé wọ́n lè díje dupò nípa nínú ètò ìdìbò abẹ́lé tí yóò wáyé ní oṣù kejì ọjọ́ 22 ọdún tá a wà nínú rẹ̀ yìí, pé òun làwọn kà ó, àwọn ò tẹ̀ fi ara mọ́ rárá o. Ìkan nínú àwọn adíje dupò wọn tó jẹ́ pé orílẹ̀-èdè ọba òun náà ni ó fi ṣe bùgbé o, nígbà tó wá rí wípé wọ́n fẹ́ wá nǹkan ní má tẹ̀ ń bíyàn ọ́nú pọ̀, nígbà wọ́n fẹ́ wá ṣe ìdìbò ló wá wálé. Ẹ̀hún náà ni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọ̀mọ̀wé Egbe Omorodion. Òun náà ló sọ fún àwọn akọ̀ròyìn ní Benin ní ibẹ̀ ló ti ń sọ wípé ọwọ́n ọ̀tẹ̀ faramọ́ irú nǹkan báyìí o, pé wọ́n ti wá sọ ìpàdé pé wọ́n yóò ṣe ìpàdé ní òní ọjọ́ ajé Monday láti lè mọ nǹkan tí wọ́n yóò ṣe lórí ìgbésẹ̀ náà. Ní ọjọ́ 16 oṣù tá a wà nínú rẹ̀ yìí ní ẹgbẹ́ òṣèlú Labour Party ni wọ́n kéde wípé 30 mílíọ̀nù náírà òun náà ni àwọn yóò máa ta fọ́ọ̀mù fún ẹnikẹ́ni tí ó bá fẹ́ díje dupò sí ipò gómìnà. Bá jẹ́ pé náà ní 30 mílíọ̀nù náírà kan ní kémi náà lọ ra fọ́ọ̀mù, kémi náà sọ pé ń díje dupò, nǹkan mọ èdè wọn lápá abẹ̀hún náà ni. Nígbà náà ni wọ́n sọ pé ẹni tí yóò bá máa díje dupò sípò gómìnà, 30 ẹgbẹ̀rún mílíọ̀nù náírà òun náà ni yóò bẹ̀rẹ̀ sí ní máa san láti fi ra fọ́ọ̀mù ọ̀hún o, eléyìí tí wọ́n yóò dupò sípò gómìnà ní oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí, ọjọ́ 21. Ibi ọ̀rọ̀ bá sì wá fì sí o, kódà ọ̀nà àwọn kan sọ pé kí wọ́n máa tà á ní kọ́kọ́ dín owó rẹ̀ kù. Ẹ̀ka má sì gbàgbé pé ní ìpínlẹ̀ Imo, ₦15 million òun náà ni wọ́n dín owó tiwọn náà kù sí. Ẹ wá jẹ́ kúrò lápá tibẹ̀ yẹn torí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú, èèyàn lè wọnú ẹ̀ tán.
Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní, àwọn ìgbìmọ̀ ilé tí wọ́n ń jókòó ìjókòó àpérò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó oṣù àwọn òṣìṣẹ́ eléyìí tó kéré jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ níléeṣẹ́ aládàáni, òun náà ni wọ́n sọ wípé wọn yóò máa ṣe àgbékalẹ̀ wọn kó tó di wípé oṣù yìí yóò parí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí ló sọ bẹ́ẹ̀ látọwọ́ ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ lábẹ́lé, ìyẹn Nkiruka Onyejeocha. Òun náà ni ó sọ wípé òun ti ṣetán láti máa jábọ̀ fún wọn lánàá òde òní nílùú Àbújá. Ibẹ̀ ló dẹ̀ ti sọ wípé kí oṣù yìí ó tó parí, àwọn ìgbìmọ̀ tí ó máa máa bójú wo tójú bọ àwọn iléeṣẹ́ aládàáni láti lè máa mọ iye tí wọn yóò máa fún wọn tí ó kéré jù, ẹ̀hún náà ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣe àgbékalẹ̀ wọn. Ká má sì gbàgbé pé owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jù ó bẹ̀rẹ̀ láti orí ₦18,000 eléyìí tí wọ́n jókòó àjókòó pèrò lórí rẹ̀ tí wọ́n fi wá gbé lọ sí 30,000 yẹn, ₦30,000 ní oṣù kẹrin ọjọ́ 18 ọdún 2019, eléyìí tí ààrẹ àná, ìyẹn ààrẹ Muhammadu Buhari, tí ó bọ̀wọ́lù sínú òfin láti máa san 30,000 fún àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ. Àmọ́ ṣùgbọ́n o, látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti wà lórí àlééfà, òun náà ní ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ ni wọ́n ti ń jókòó àpérò lórí rẹ̀ láti lè mọ iye tí wọn yóò fún wọn níbẹ̀. Àkókò ti lọ, ṣùgbọ́n jẹ́ sáré mú ìròyìn eléyìí. Àwọn ẹgbẹ́ ọ̀dọ́ ti ẹ̀yà Ìgbò, òun náà ni wọ́n ti ń kọ ominú ẹ̀ tí wọ́n pe orúkọ wọn ní Ohanaeze Youth Council, ìyẹn OYC, ni wọ́n ti ń kọ ominú. Bẹ́ẹ̀ ni wọ́n ti pariwo sókè fún orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ọ̀dọ́langba tí wọ́n wà ní ọgbà ẹ̀wọ̀n ní orílẹ̀-èdè olómìnira Benin, òun náà ni wọ́n mà tó 5,000 o, lórí àwọn ẹ̀sùn lóríṣiríṣi eléyìí tí wọ́n fi kàn wọ́n, ẹ̀sùn ìpànìyàn ní tàbí ẹ̀sùn ìfipábánilòpọ̀ ní tàbí ẹ̀sùn kan tàbí ìkejì, òun náà ni wọ́n máa fi kàn wọ́n tó jẹ́ pé wọ́n sì wà nínú ọgbà ẹ̀wọ̀n ní orílẹ̀-èdè ọ̀hún. Nínú àtẹ̀jáde eléyìí tí ààrẹ fún ẹgbẹ́ ọ̀hún náà, ìyẹn Comrade Ògbóayẹ̀ká ó Ìgbóayẹ̀ká, tí ó tọwọ́ bọ̀, òun àti ẹni tó jẹ́ akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ náà, Nweke Ifeanyichukwu, òun náà ni wọ́n sọ wípé kí ìjọba àpapọ̀ kí wọ́n gbìyànjú láti bá wọn gbé ìgbésẹ̀ lórí rẹ̀, nítorí àwọn ní àwọn eléyìí tó wà nínú ọgbà òun náà ló jẹ́ láàrin àwọn ọmọ ọdún 35 sí ọmọ 50 ọdún yẹn, 25 sí ọmọ 50 years, òun náà ni wọ́n ń bẹ ní ibẹ̀, kí ìjọba àpapọ̀ kó lè bá wọn gbé ìgbésẹ̀ lórí rẹ̀ lọ́nà àti mú àwọn nǹkan tó jẹ́ kí kọ́ mójútó kọ́ lè mójútó ẹ̀ dáadáa. Ẹ wá àwọn ọ̀rọ̀ yìí, òun náà lánàá àǹfààní láti tẹnubọ̀ láàárọ̀ òní yìí. Bàbá lọ sókè lọ́hùn tá a padà dé, a máa ní àlejò ńlé tí yóò máa bá wa yànnà náà láàárọ̀ ní.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ látòkè láwọn àlejò mi ti wà nínú ilé àgọ́dọ̀ pẹ̀lú mi. Ẹ káàbọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ bá mi kọ́ wọn ará ilé àti orúkọ yín.
Orúkọ mi ni Mọ́ríre Rẹ̀mílà Lawal. Mo kí gbogbo ẹ̀yin tí à ń wò wá pé ọ̀sẹ̀ yìí á sàn wá síre.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè. Èmi náà ríre láàárọ̀ òní, mo ríre owó, mo ríre ayọ̀, mo ríre ìdùnnú, mo ríre ìgbéga lágbára ṣe Èdùmàrè. Jálẹ̀ ọ̀sẹ̀ gbogbo àlá mọ́ ríre. Ẹ láàárọ̀ òní sà, àwọn òròyìn wa ó wọnú ara wọn tí mo sì fẹ́ jẹ́ kí ẹ bá wa yànnà náà. Ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àjọ Sèráàpù níbi tí wọ́n ti wọ́ Akpabio àti Abbas, tí wọ́n wọ́ wọn lọ ilé ẹjọ́. Ẹ ṣáájú tẹ́lẹ̀, òun ni àwọn owó eléyìí tí wọ́n kọ fún owó ètò ìṣúná Tó kódà wọ́n ní ti senator, wọ́n ní àwọn kọ 197 billion tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n fi kún sí 344 billion. Ó fẹ́ẹ̀ lé ní ìdá 2 gan, ó fẹ́ẹ̀ lé ní ìdá 2. Àwọn ti House of Rep náà, wọ́n ní àwọn náà ṣe tiwọn 169 tẹ́lẹ̀, ó di 228. Wọ́n wá ní owó tó lé ní 500 billion ni wọn yóò kó sọ́dọ̀ tiwọn nìkan. Nísìnyìí, ohun tó ń dùn èmi ń bẹ̀ ni wípé àwọn ni wọ́n máa ń gbẹ́jọ́ lẹ́nu àwọn èèyàn tó bá kọ bọ́jẹ́tì ni wọ́n béèrè pé kí ló dé tó kọyé báyìí, ó yá gé èkó báyìí, gé èkó báyìí. Nísìnyìí, ta ni yóò béèrè ẹjọ́ lọ́wọ́ tiwọn yàtọ̀ sí Sìráàpù tó wọ́ wọn lọ ilé ẹjọ́ yìí àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí wọ́n ní wọ́n tó 20 tí wọ́n pawọ́pọ̀ pẹ̀lú àjọ Sìráàpù tí wọ́n wọ́ wọn lọ ilé ẹjọ́? Bí a bá wá wò yẹn, àìnáání àwọn ọmọ èèyàn, báwo ló ṣe wá tó sí? Nítorí wọ́n tún wá ń sọ pé bí èèyàn bá lọ ṣàìsàn lásìkò yìí, ó ṣàìsàn fara ẹ̀ ni o, nítorí àwọn kan tó wọ́n ló ní gègèrè gègèrè sí. Bí nǹkan ṣe wá wọ́n náà ní ètò ààbò ló wá mẹ́ẹ̀ẹ́. Bí ètò ààbò ṣe wá mẹ́ẹ̀ẹ́, síbẹ̀síbẹ̀ náà wọ́n sì ń pariwo wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ń sapá tiẹ̀. Ṣàfẹ́sọ wípé àwọn kan wà tí wọ́n fẹ́ kó rí bẹ́ẹ̀ kó ṣeé ṣe ni, àbí wọ́n fẹ́ kó ṣeé ṣe? Àwọn kan tó fẹ́ kó ṣeé ṣe wọ́n pọ̀ ju àwọn tí ò fẹ́ kó ṣeé ṣe lọ ni. Ipa wo ni gbogbo ilé ló pín sí? Ẹ bá yẹn náà.
Láfikún àti gẹ́gẹ́ bí èsì sí ìbéèrè yẹn pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, mi ò rò pé wọ́n ṣetán láti ṣe ohun tí mẹ̀kúnnù fẹ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo nǹkan tí ìjọba yìí ti ń ṣe láti ìgbà tí wọ́n ti gba àkóso orílẹ̀-èdè yìí ni pé bí ká gbọ́ pé wọ́n sọ báyìí lórí fọ́nrán, wọ́n ṣe báyìí lórí fọ́nrán, èwo gangan ni ó ti ṣàǹfààní fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí?
Lọ́nà wo?
Àsìkò ti tó láti jẹ́ kí gbogbo minister, gbogbo reps, gbogbo honourables ní house, senator ní o, house of representative ní o, even ní state chapter. Tó máa sọ pé ìpínlẹ̀ Ògùn, governor wọn ṣe nǹkan láti bí 5 years ago, kí ló ṣe? Lọ́dún tó lọ, ó ní òun retí Supreme Court judgement. Ó ti wá gbọ́n sìn, kí ló tì mú ṣe?
Ẹ ọ̀sẹ̀ Supreme ṣe ìdájọ́ ní ọ̀sẹ̀ tó kọjá, lọ́sẹ̀ tó kọjá ni.
Látọjọ́ wo? Ọjọ́ wo lọ́jọ́ náà?
Ẹ bóyá ọjọ́ Ẹtì, ọjọ́ Ẹtì Friday.
Ọjọ́ Jímọ̀. Fine. Ọjọ́ Friday yẹn, ká ní pé lóòótọ́ ni tó ṣe tán láti wùwà gẹ́gẹ́ bí gómìnà, torí èmi ò rápẹ̀rẹ̀ pé gómìnà wà ní ìpínlẹ̀ Ògùn láti bí 5 years ago. Ó yẹ kí underground work ti máa wà ńlẹ̀. Wọ́n wá announce pé wọn náà ló eventually win tó na PDP gẹ́gẹ́ bí APC tó wà. The next thing ni pé kò unveil ẹ̀ kí inú àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn kí ni wọ́n lè dùn kán dẹ̀ pẹnu panumọ́ pé yes, ó shock wọn bá kan gẹ́gẹ́ bí olórin kan. Because tí eléyìí bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni, kò ní sí pé bóyá wọ́n ti fẹ́ sọ pé yẹn nígbà tó wá gbọ́ ẹjọ́ Supreme Court náà, kí wá láǹfààní ẹ̀, kí ni changes? Láti Moore Junction dé ọ̀nà bíi tó ń pè ní car wash síwájú díẹ̀, ẹ jọ̀ọ́, láti bí ọdún 5 tí gómìnà tó wà ńbẹ̀ tẹ́lẹ̀ ti kúrò ńbẹ̀, ẹ ò ṣe nǹkan kan, ẹ rí nǹkan ṣe. Omi mímu lásán ni kò sí nípìnlẹ̀ Ògùn láti bí 5 years ago. Ẹ dẹ̀ ní pé ẹ ní commissioner àti SSA, kí wá lẹ̀ ń ṣe? Ẹni tó ti kú gan better ẹni tó wà láyé. Ti ìpínlẹ̀ Ògùn nìyẹn. Tó bá sọ pé ta ni best performing South West governor ever láti bí 5 years ago, Engineer Ṣèyí Mákindé ni.
Ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Nípínlẹ̀ Ọ̀yọ́. Mi ò mọ state mi o, South West ni mò ń sọ. Kò sẹ́ni tó lè bá ṣe exam tó tí ó máa na Engineer Ṣèyí Mákindé. I'm not a politician and I'm not supporting Ṣèyí Mákindé, but tó bá ṣe eré wọn sọ ń pa ẹ̀. Tàbátà náà ṣì ń sọ, tèmẹ́fẹ̀lẹ̀ dẹ̀ náà ṣì ń sọ lọ́wọ́ báyìí.
Ẹ sì gbé ń Ìbàdàn.
Mi ò gbé Ìbàdàn. Máa bọ̀ láti Ìbàdàn látàpáta kó mẹ́nu dé Ọ̀dẹ́dá, wàá ti mọ̀ pé yes, ìpínlẹ̀ Ògùn ló ń lọ níbi títí tí ò ti dáa. Ó ṣe jẹ́ pé gbà tí nǹkan kan bá ṣe àwọn tó jẹ́ àwọn adarí wa nìkan náà máa ń ní àǹfààní láti ṣe nǹkan tó yẹ kán ṣe láti ìgbà tó ti wà nínú ọ́fíìsì. Ìyẹn fún governor Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Èmi ò bú yín o, but mo ń challenge yín ni pé ẹ prove your office to us in Ogun State. Then back to àwọn tí wọ́n ń clamor pé tó fowó kún Ẹjọ́ àtìgbà tó ti wà ń bẹ̀ tó ti ń gba allowances wọn,
tí wọ́n fowó kún ètò ìṣúná wa.
Tó ti ń gba salary wọn. Wọ́n gba incentive fún Xmas.
Ẹ jẹ́ má bínú, owó ètò ìṣúná wọn yìí tí wọ́n lọ́ fi ń san salary wọn ni?
Ẹ ṣe rí owó Bọ́jẹ̀tì yìí kọ́ ni salary.
Bọ́jẹ̀tì yìí náà ni salary wọn. Kí wọ́n lè bọ́jẹ̀tì tó fi ń ṣe?
Ìdí ni pé ṣe rí nǹkan kan wà tó ń pè ní kangaroo policies àti kangaroo payment.
Tọ́.
Ìwọ tó bá ń sanwó fún tó dẹ̀ ń gbà pẹ̀lú ìdùnnú, ó túmọ̀ sí pé tọkàn ẹ bá balẹ̀, o ti ṣiṣẹ́ tó worth salary fún ni. But tí o ò ṣiṣẹ́ tó dẹ̀ ń gbà, ẹ̀ ń gba budget, ẹ̀ ń gba salary, ẹ̀ ń gba incentive, tẹ́lẹ̀ ṣe nǹkan, ó kù yín kọ́ lọ́hùn àti ibi tẹ́ máa wọ̀sùn. Àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan wà láfíríkà tó ṣe pé tí o bá ṣe dáadáa, kó o tó sọ pé o ṣe dáadáa gan, àwọn aráàlú á ti gbóríyìn, wọ́n á ti lọ, wọ́n á ti escalate lórí rédíò, because kò ń ṣe gbogbo adjective téèyàn bá sọ ni pé èèyàn fi ń takù ẹni tó wà in question. O ní ìdí kó gbé rẹ ga káwọn èèyàn tó gbé ẹ ga pé yes, nǹkan báyìí ló ṣe. A wà ní 2024, àwọn kan tí ń ronú 2027. Kí ni assurance pé ẹ máa di 2027? Àwọn yàn ga gbogbo yín. Ẹ ń sọ pé ẹ ń tẹ̀lé policy bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ẹ jọ, èwo wá lẹ tí ì rí ṣe láti bí a decade ago or 2 decades ago, láti 1999? Let's just summarize it. Ẹ wá ń gba owó budget, ẹ ń fowó kún owó tí ẹ jọ ṣé ẹ lọ represent àpò yín ni àtàwọn ẹbí tẹ fi sílẹ̀ nílé tí ẹ pé tẹ́ pé àwọn nǹkan míì lẹ́ ń ṣe, ẹ̀ ń kówó mì láì ṣe kọ̀kọ̀, ẹ̀ ń lọ owó láì ṣe ẹ̀rọ.
Àbára
Ẹ̀ dẹ̀ sọ pé ẹ wà ń bẹ̀ as House of Representatives. Mélòó nu wọn ló ti wà lọ́fíìsì yẹn láti bí ìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wà lọ́fíìsì tó lè padà sí constituency ẹ̀ láì lo security? Tó yẹ pé lóòótọ́ ni pé èèyàn rere ni wọ́n.
Ẹ bóyá wọ́n wòye pé kó má jẹ́ wípé àwọn èèyàn kan wọ́n kàn wá lóní gìrì.
Ṣe é rí, tí principal bá da ní school, kò dìgbà tó bá tó lọ gba award níta fúnra rẹ̀ káwọn ọmọ school tó yìn pé, "Ah, principal wa da."
Ẹ jẹ́ wá wò ó, ewé eléyìí, ipa wo ní ó fẹ́ kó pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà? Nítorí bí wọ́n ṣe ń sọ pé ààrẹ ní àlá rere, bí ìgbà tí èèyàn máa parí "I have a dream, I have a dream", táwọn èèyàn kan sì ń fún lóògùn pé dream ẹnu máa lá lọ, máa lá lọ, máa lá lọ, kó má jí.
Ṣe rí nǹkan tó wà bẹ́ẹ̀ tó wà bẹ́ẹ̀ ni pé if you have a dream and you fail to work towards that dream, you will remain a dreamer.
Ipa wo ní òkú? Bí èèyàn bá gbé jẹ́ ní ìjákulẹ̀ láti ṣáà máa tẹ̀síwájú pé ó fẹ́ rí ṣe.
Tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá wá ní policies tó dáa fún orílẹ̀-èdè yìí, tó wá yan àwọn olè gẹ́gẹ́ bí ministers, SSA, kò sí bó ṣe fẹ́ implement ẹ̀ tó máa kan àwọn aráàlú.
Ẹ ṣùgbọ́n ààrẹ ń gbìyànjú o.
Ẹ máa gbọ́, mi sọ pé ààrẹ ò gbìyànjú. Ṣe rí, tí a bá fi ààrẹ sí ipò ààrẹ, ó wá yàn yín sáwọn offices gẹ́gẹ́ bí ìrẹ́nsìn oníṣẹ́ láago 9, ó ti dé ní time tó yẹ kó dé, ó ti review, ó ti prepare, definitely ó mọ ohun tó ń ṣe, ó dẹ̀ níwà ọmọlúwàbí. Àwọn tó ń wà ń bẹ̀ nísìn, láti month tán ti assume office, iye owó tán ti kó sí àpò ara wọn àti iye nǹkan tó yẹ kán ti ṣe fáráàlú, ṣé equal ní gbogbo ẹ̀?
Ẹ ó pẹ̀lú ìbéèrè tí mo fẹ́ béèrè. Ẹ má gbàgbé, ní ìpínlẹ̀ Ẹdó, lára ìròyìn tá a kà láàárọ̀ níyìí, ẹ wọ́n ní ìkan nínú àwọn tó jẹ́ adíje dupò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party wípé wọ́n fẹ́ kọ̀ ṣe ìdìbò abẹ́lé lásán, wọ́n ti ní owó tí wọ́n fi ra fọ́ọ̀mù ₦30 million ni. Arákùnrin wọn sì ní ó sì wá láti orílẹ̀-èdè United Kingdom wá jẹ gómìnà ní ìpínlẹ̀ Ẹdó. Ńgbà bá kó gbogbo owó ọ̀hún náà ló ní tùrùtùrù lẹ̀, ṣé àwọn náà ní wá wò pé báwo là á ṣe wá dáwọ́ ìpadà? Ṣó jẹ́ kí ẹgbẹ́ òṣèlú kó máa gba owó lọ́wọ́ èèyàn kó tó di pé èèyàn díje dupò? Èmi tí mo ṣe wò pé à mo fẹ́ di ààrẹ orílẹ̀-èdè, tí n bá sì darí orílẹ̀-èdè yìí, à ń ṣe nǹkan tó pọ̀ rẹpẹtẹ, mi ò sì ní ju ₦2,000 lákàntì mi lọ.
Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ó yẹ ká mọ̀ pé Nàìjíríà la wà. Ní tá à ń ṣe ní Nàìjíríà yàtọ̀ sí èyí tó ń ṣe ní Côte d'Ivoire, ní Abidjan. Ìwọ tó bá fẹ́ díje, ó yẹ kó o mọ̀ pé àwọn kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tán fẹ́ díje. Wọ́n lè má ní capacity tó ẹ, but kán lè fún ẹ ní form pé o lè defeat opponent, owó ọwọ́ ẹ Affluence ẹ̀, influence ẹ̀, experience ẹ̀, character ẹ̀, òun náà máa lò.
Ó ṣe wá jówó ń bẹ̀.
Owó máa wà ń bẹ̀.
Ẹ̀hún náà ló wá ń fa ìwà ìjẹbáni nígbà bá ti náwó sí mi ní wo bí tí ń ti gbówó mi padà ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ owó no tó bá jẹ́ ẹni tó níbẹ̀rù Ọlọ́run. A ṣáà ti rí Àríṣekọ́lá.
Ẹ tó bá wá jẹ́ wípé ẹni tí ó fẹ́ díje dupò, òun kó díje dupò, kò sì rówó, ó wá lọ báǹkì, ó wá lọ yáwó ńkọ́?
Ó lè yáwó kó fi ṣe politics.
Lọ́dọ̀ tí yín àbí?
Bẹ́ẹ̀ ni. Kò sí bó ṣe máa yá ẹ lówó, because tó bá fẹ́ lọ yáwó fún politics, politics is not an investment, it's a business and it is a game.
Tọ́.
Tó bá fẹ́ lọ yáwó ní bank, wà ní collateral. Ilé tó máa fi sọ pé òkè tí o bá kùnà láti dáwó ìpadà o, ẹ gbẹ́sẹ̀ lé ilé yìí o.
Eléyìí ní kẹ́ ẹ gbà ó.
Wọ́n á lọ measure ilé yẹn pé kí ni worth ẹ̀. But tí ilé yẹn ò bá tó ilé, ẹ jọ àwọn tó ti lówó rí lánàá, especially Abiola, ká sì máa wò ó. Ilé ẹ̀ nísìn ó ti di ilé ẹranko.
Bẹ́ẹ̀ ni.
So ìwọ tó bá sọ pé fẹ́ lọ yáwó ní bank fún politics, honestly, you're on your own. But ìdí tó ṣe ń gba owó yẹn, tèmi fi kan ṣe ń gba owó yẹn ni pé number one, thousands of supporters and members and loyalists náà wà ní party yẹn. Chairman ni o, vice chairman ni o, first vice chairman, second vice chairman, secretary, auditor, nǹkan kan. Ó láwọn nǹkan kan bí expenses àti salaries tó wọn máa sanwó fún. Maintenance culture ó wà ń bẹ̀. Ṣé wá rí bọ́n ṣe ń ṣe exuberantly ní Nàìjíríà, òun ni ò ní làákàyè dání. Nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan kan ń ṣẹlẹ̀ ní US. Ààrẹ tẹ́lẹ̀ rí Donald Trump ó ń gbìyànjú pé òun fẹ́ jáde kóun dẹ̀ díje.
Bẹ́ẹ̀ ni, ó tún ti gbé gbá, ó tún fẹ́ padà. Kódà wọ́n ní ó tún jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé.
Ẹ máa gbọ́, kò sí bí ò ṣe ní jáwé olúborí.
Ó sì nẹ́jọ́ nílé ẹjọ́ o.
Ẹ máa gbọ́, torí pé owó wà lọ́wọ́ ẹ̀. Owó ń bẹ lápò mi ò, dìde kó bá mi jó.
Ṣùgbọ́n wọ́n ní irú nǹkan báyẹn ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà.
Ẹ máa gbọ́, kò sí bó ṣe lè win. Ìdí ni pé ó ti tàpá sófin human rights àwọn ọmọ orílẹ̀-èdè yẹn rí látara protest táwọn loyalist ẹ ṣe ní White House, if I'm right, or níbì kan tó ṣe pàtàkì ní orílẹ̀-èdè US. Wọ́n dẹ̀ ti gbégi lé láti rí constitution wọn ever before he became the president of USA pé ìwọ tó bá ti lu òfin yìí o, ò lẹ́tọ̀ọ́ láti díje fún ààrẹ.
Fún tó
So òun bá tiẹ̀ fà. But Nigeria is a country tó yẹ pé gbogbo act tó ti enact into law, àwọn tó ń lówó tó wà níjọba, àwọn ló ń favour tí ò bá wọn wí.
kò bá wọn wí.
Ó dẹ̀ wà very very stupid. I'm not sorry to say this.
Tọ́ àlejò mi.
Láfikún, gbogbo yín tí ẹ wá ń sọ pé ẹ ń gbowó ilé, ẹ ń gbowó ilé, ẹ lọ kọ́ ẹ̀kọ́ kan either from Zimbabwe tí woman yẹn sọ nínú house pé I don't need you to second my motion or to support me. We should represent our people because they voted us in not for our pocket but for our constituency.
Ọlọ́run ṣàánú.
Ìtabalẹ̀ ṣe náà lẹ́nu máa kà, either we are alive or not. Bàbá ṣáà ti sùn ní tábà ti sùn ẹ̀ka jí. Àwọn kan ti wà nípò yìí rí tó pé they are ordinary human being today tí wọ́n lè sọ pé kàn fi honourable síwájú orúkọ wọn. What are we fighting for? Then ìwọ tó bá lè lálàá kan pé o fẹ́ gbìyànjú kankan tó o bá ní continuity culture bíi tààrẹ tó lọ tẹ́lẹ̀, President Muhammadu Buhari, kò kí ń tẹ̀lé àwọn nǹkan táwọn ministers wọn bá ṣe or àwọn SSA or everything, àwọn governors wọn, kò kí ń checkmate wọn compared to what Tinubu is doing. If he can label and suspend some of his ministers so far under 7 months, it is a good reaction.
Bẹ́ẹ̀ni. Ẹlẹ́dùmarè yóò ràn wá lọ́wọ́ láṣẹ Ẹlẹ́dùmarè. Orílẹ̀-èdè Nàìjíríà yìí kò ní bàjẹ́ lágbára ọba òkè. Àwọn tẹ̀síwájú ni Ọlọ́run yóò sì fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Gbogbo wọn tó dàbí kọ̀ǹda tí ń bẹ nínú ìrẹsì, àwọn èpò tí ń bẹ nínú àlìkámà, òun náà lẹ́lẹ́dùmarè gbìyànjú máa bá wa yànnàná tó sì máa bá wa mú kúrò lágbára ṣe Èdùmàrè. Á ní rí jù báyà lọ fún ti àárọ̀ ní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àlejò wa yan Ọ̀gbẹ́ni Moríire Ràbílà Lawal. Ẹ bá mi kẹwọn ará rí káfílẹ̀ ìṣèlú láàárọ̀ ni.
Níparí, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní most times, ẹ bá ti rí mi lórí móhùnmáwòrán yín, mo máa ń sọ pé n tó ò bá ní gbà kí n fún ẹ, dákun má fún mi o, because I no go gree for you. Ọ̀sẹ̀ tuntun náà la ṣe bẹ̀rẹ̀ látàná, kò ń ṣe lé ní lọ́sẹ̀ tuntun ṣe bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ ìsinmi ló ti bẹ̀rẹ̀.
Sunday ni ọ̀sẹ̀ tuntun ti bẹ̀rẹ̀. Lágbára Ọlọ́run, gbogbo heart desires wa lọ́lọ́run máa fulfill fún wa lọ́ba àlekè ọlá.
Náà ni àṣẹ.
Ọ̀sẹ̀ yìí á sàn wá sówó àlàáfíà. Nǹkan kan ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta láti last week tí kò dùn mọ́ mi nínú, bí kò máa wọkọ̀ lọ kí mọ́tò gbá mọ́tò yẹn látẹ̀yìn kó di pé ẹni yẹn ó kú. Ẹnìkan ń lọ sí ilé ìjọsìn lánàá nílùú Èkó tí n bá rántí dáadáa.
Ó di nǹkan bí aago 2 ọ̀sán kan tó get to know pé ẹni tí jáde láyé. Irú ẹ̀ ò ní tọ́ sí yín, kò ní tọ́ sáwa náà. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Moríire Rẹ̀bílà Lawal.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV pátápátá. Ẹ má gbàgbé láti máa bá wa gbìyànjú àti máa pín lógúnlógún, kẹ́pin lọ́gbọ̀nlọ́gbọ̀n, kẹ́ ẹ share rẹ̀. Ẹ̀yin náà lè fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ àtẹ̀jíṣẹ́ comment section. Á kà àwọn ìjọba náà tí ó sì kàn àwọn náà náfààní láti kà, nítorí pé wọ́n máa ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, òyìnbó ló kọ bàbá mi. Olómi ọgbọ́n ló sọ pé láyọ̀láyọ̀ lápàdé, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.